Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ̀ òdùn mí o, bó o ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ mà káalẹ́. Dédé àsìkò tẹ́yìn bá ń wò mí, mo kí yín pé ẹ kú dédé àsìkò yẹn. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Ẹ wò ó, ẹ wá ná. Ẹ bá ń pe Ọọ̀ni àti bàbá wa Aláàfin Ọ̀yọ́ àti gbogbo àwọn ọba tó kù. Rídùn Àkíolú Èkó, ẹ bá ń pè wọ́n. Gbogbo àwọn ọba yẹn, bá ń pè wọ́n. Ṣé mo di tí mo fẹ́ ká jọ ṣe meeting pẹ̀lú àwọn ọba yìí? Ìgbò wọn, àwọn aláṣẹ Èkó báyìí. Ẹ gbọ́n tí mo sọ, Ìgbò àwọn náà pàṣẹ lẹ́kọ̀ọ́. Fúlàní àwọn náà plan fún wa lẹ̀ káàrọ̀ òjìrè. Ẹ̀rípa yé wa ti dáa, ẹ̀rípa ti jẹ tẹ́tẹ́, ẹ̀rípa ti rọpò ọjà. Tá a bá ṣọ́ra, tá a bá ṣọ́ra níbi tá à ń bọ̀rọ̀ káàrọ̀ òjìrè lọ yìí, Ọlọ́run jẹ́ àṣàṣeyọrí o. Jẹ́ mọ̀dí, ẹnìkan send write up kan sí mi láàárọ̀ tí mo rí. Mo ní irọ́ ni, kò rí, kò jẹ́ rí bẹ́ẹ̀. Write up yẹn jẹ́ lórí Facebook, lórí Facebook page ẹnìkan. Lóòótọ́ lóòótọ́, fúnra mi mo wá lọ sórí page yẹn, mo wá rí títọ̀ ń post ẹ̀, mo dẹ̀ ka comment mi ìmọ̀gbà tó mi ń bọ́ lójú mi pé nígbà wo la dà báyìí. Ṣe rí ègún àtèpè tí wọ́n ṣẹ́ fún káàró òjíire pé ẹ̀yẹn ṣá máa jà, ẹ̀ ṣá máa bá tó ara yín, àtàwọn tí wọ́n sọ̀tàn kọ́lù kiri, ìtàn tí ò ní mínì, tí ò lè gbé wa débì kan. Àwọn èèyàn strategize báwọn náà ṣe fẹ́ dọ̀gá lórí ilẹ̀ yín, báwọn náà fẹ́ gbalẹ̀ yín lọ́wọ́ yín. Àwa jókòó síbẹ̀, à ń pàtàn, ẹni claim ọ̀gá, claim ọ̀gá. Ẹ tètè jẹ́ káwá kan ṣe tí Fúlàní la rí tá à ń wí. Mo rí fídíò kan lọ́dọ̀ Yèyé Dára láàárọ̀ yìí. Ẹnìkan send fídíò Yèyé Dára sí mi láàárọ̀ yìí. Wọ́n á wo fídíò kan bẹ̀. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ tiẹ̀ jẹ́ kí ẹ jẹ́ parí ti Yíbò, ẹ jẹ́ parí ti Yíbò. Bí Fúlàní ṣe strategize lé wa lórí, bẹ́ẹ̀ ni Yíbò náà strategize lé wa lórí. Àwa wá wà láàrin ṣó, àwa tá a wá wà láàrin yẹn tó yẹ ká so ọwọ́ pọ̀. Yorùbá ní ká fi ọwọ́ wẹwọ́, ó lọ́wọ́ fi mọ́. Instead ká kinní kan tá a máa ṣe kékeré, ọlọ́gbà yìí mi káwé kí la máa pè, tá a máa ń dira wa lọ́wọ́ mú yẹn, ta ló wà ní ọgbà náà? Ọmọ kékeré kan ni. Ẹni pé tí ò bá sí pé nìkan já ọwọ́ ẹnikẹ́ni, ẹni wà ní ọgbà yẹn ò lè jáde, ẹlòmíì ò dẹ̀ lè wọnú ọgbà. Òwe là ń pa fúnra wa nígbà tá à ń ṣe ta ló wà ní ọgbà náà yẹn. Ẹni pé léyìí á di ọwọ́ eléyìí mú, ẹni wà mí náà dọwọ́ eléyìí mú, òun náà dọwọ́ ẹlòmíì mú, gbogbo wọn máa dọwọ́ wọn mú round. Ẹni wà ní ọgbà máa wá wọ́nà àti já ọwọ́. Ọwọ́ tó bá ti weak, tó bá já báwo, sá jáde nìyẹn. Bẹ́ẹ̀ náà lẹni wà nú, ẹni wà níta ọgbà tó ń pariwo ta ló wà ní ọgbà náà, òun náà ráyè wọlé láti mú ẹni tó wà ní ọgbà. Bẹ́ẹ̀ ni Fúlàní àti Yíbò ṣe fún wa o. Ta ló wà ní ọgbà náà lọ́rọ̀ wá dà báyìí. Ṣùgbọ́n àwa tó yẹ ká dira wa mú, ọgbà yẹn gangan ní ilẹ̀ kóòtù òjíire, ká dira wa mú kí àwọn invaders kọ́ má lè wọlé wá invade inú ọgbà wa. Instead ká dira wa mú, èmi ò ń ṣẹgbẹ́ ìwọlẹ́gbẹ́ mi là ń bá kiri. Bó ló fẹ́ gbé wa dé jàre? Write up yẹn sọ pé ìjọba láìpẹ́ yìí níjọba sọ̀rọ̀ community police.
Àwa dẹ̀ ló máa pay jù tán bá ṣe community police. Ìgbò ti wá rí i pé àwọn máa lose l'Ékòó. Tẹ́mọ́ tán ṣe, wọ́n ní tí community police Èkó tí ò bá ti comprise 50% of Igbos, àwọn ò ní gbà. Igbo sọ bẹ́ẹ̀ l'Ékòó, nílùú Èkó, kì í ṣe Anambra o, kì í ṣe Enugu o, kì í ṣe ẹ̀yìn Onitsha o. Wọ́n ní l'Ékòó, tí 50% community police Lagos State tí ò bá ti jẹ́ Igbo, àwọn ò ní gbà. Òun rèé: "We will reject any state police in Lagos except it consists of 50% Igbo group." Sẹ́ni bí tá a bára wa dé l'Ékòó nílẹ̀ káàròjìrì, àwa la fà o, torí pé àtọba àtìjòyè àtolóṣèlú àtàwọn ọmọ ìlú, everybody ṣe mi I refuse láti dira wa mú round inú ọgbà, láti dáàbò bo ọgbà, láti ṣọ́ ọgbà. Àwọn ará àtàwà ń invade ọgbà. Bá a ṣe ń sọ tó yìí, àwọn kan fẹ́ kúlé yíbò lórí l'Ékòó ni. Àwọn kan fẹ́ kúlé yíbò lórí l'Ékòó. Àwọn kan ní yíbò yẹn sí àfi káwọn bá lọ l'Ékòó. Tébọ́ dídí ọba àdúlárí tó tú gbogbo ìlú kan, tó dẹ̀ talẹ̀, tó ta ilẹ̀ yẹn fún yíbò. Pedestrian àbí kí ni wọ́n pè estate tí yẹn fẹ́ fi kọ́? Single Igbo ló rà, ìlú ọ̀tọ̀. Àbí l'Ékòó kan ṣo iná, odindi ọba àlù. Kí ló ṣẹlẹ̀ sí bá àpariwo ẹnu apanumọ́ ni? Ṣọ́wá ti change? Ṣé kò ta fún gbé? Ṣé yóò ní kọ́ estate yẹn? Ẹni wá kọ́ru estate bẹ́ẹ̀ sílùú Èkó, ẹgbọ́n, ṣé kò ní lẹ́nu? Kódà bírú ẹni bẹ́ẹ̀ bá gbàpò tí local government, ibẹ̀ yẹn á wọlé. Kó gbàpò tí chairman local government, ibẹ̀ yẹn á wọlé. Ìtẹ́ẹ̀dẹ̀ lè ṣe nílẹ̀ Yíbò, èmi ò tí ì nílẹ̀ Yíbò kankan kankan ni mo sọ. Mi tí ì rí bí kíbi nílẹ̀ Yíbò tó máa sọ pé ẹ bàbá ẹ̀ ní Yíbò, ìyá ẹ̀ Yorùbá, ẹ Yorùbá ẹ kì í ṣe, ṣùgbọ́n ó súnmọ́lẹ̀ Yorùbá gan. Orúkọ ẹ̀ jẹ́, orúkọ ẹ̀ kàn jẹ́ orúkọ, ó kàn lórúkọ Yorùbá díẹ̀, ṣùgbọ́n ọmọ Yíbò ni. Ó fẹ́ jẹ governor l'Ẹ́núgu. Ẹ gbọ́ ìtò tí ẹ̀dọ́ ọmọ Yíbò inside out tọ́ni pọ́ ọmọ Yíbò lélẹ̀ bọ̀, torí kó ti lọ fẹ́ Yorùbá, ó gbàpò tí senator, wọ́n lé dànù, wọn ló kì í ṣara wa mọ́. I'm talking of ìyàwó Rótìmí Akérédolú. Ṣé ìyàwó Rótìmí ni àbí ìyàwó? Ó dà pé ìyàwó Rótìmí, ìyàwó governor kan ní side Oǹdó àbí Èkìtì yẹn, ó dà pé ìyàwó Rótìmí ni. Ìgbò ni, ó lọ gbé àpótí lu wọn. Ṣe bọ́ ọmọ ọbẹ̀ ni wọ́n ní Ìgbò lè dànù pé kì í ṣọmọ ìlú àwọn mọ́, torí pé ó ti lọ marry sílẹ̀ Yorùbá. Wọn gbà kó gbàpótí. That is Igbo for you. Intolerance táwọn nílùú wọn, they are intolerant, but tolerance tiwa yẹn, wọ́n ti fi mú wa ní mugun lọ́dọ̀ títí wa. 2027, Rhodes Vivour, wọ́n tún ti ń gbá tẹ̀lé. Ní 2023, ìyá kan nídìí ṣe 30 minutes voice note sí mi tó fi ń ṣépè fúnra ẹ̀ láì ṣe mi, tó lé mi mo bá ti Rhodes Vivour jẹ́. Ká ní Rhodes ló wà governor Èkó ni, ọ́ bàbá wàláì, yíbò àti máa dáwọ̀ èèyàn dọ̀bálẹ̀ l'Ékòó. Kò tí ẹ̀ nídìí, wọ́n á ti gba gbogbo Èkó tán ni. Ẹnì kọ́kọ́ rẹ́tọ̀ lórí Rhodes Vivour yẹn l'Ékòó pé bí ìran ẹ̀ ṣe wá gangan gangan, bọ́n ṣe dẹ́kọ̀ọ́, bóyá jẹ́ pàtì bàbá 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 ẹ̀ àti òun fúnra, ọmọ Yíbò ni wọ́n tí wọ́n ń ṣọmọ Lagos State. Yorùbá, àfi ká lajú. You see, n tá à ń ṣe yìí, it's not tribalism, no. Ìgbò náà ṣe lu wọn. Àwa ìtọ́ tá à ń ṣe iná pè ní territory protection. We are protecting our own territory, we are protecting our own properties. Our refusal to do that, problem ni. À ń ṣe léyìí láti pe àwọn ọba wa sákìyèsí lásìkò ọjà kọ́lé, and that This is the wrong time fún ẹni ọba láti máa jà sípò àgbà. Ọba kan la play lánàá, Kábíyèsí Ghandi Ọláoyè, a play ẹ̀ lánàá. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wò, ẹ lọ wo fídíò yẹn, ẹ lọ wo tútí bàbá yẹn lọ pa l'Àbújá. Ń tó ń pè lọ́ba nìyẹn. Báwo lọ́ba ò ṣe ní kàn wá concern lórí welfare ìlú ẹ̀, tó jẹ́ pé ipò tara ẹ̀ nìkan ló máa máa dùn pé ẹ rí mi bí olórí? Olórí kọ́ la fẹ́ jẹ, a fẹ́ rí iṣẹ́ tẹ́ fẹ́ ṣe fún wa nípò ọba. Àbí Rashidi Ládọjà tí ò tí ì gba adé, tó ti ń pe àwọn tí wọ́n jẹ́ leader community kọ̀ọ̀kan, pẹ̀yìn mọ́gàjí kọ̀ọ̀kan, ẹ police community yín, ẹ make sure pé security wà community yín. Àrùn àwọn ọba tá à ń sọ ohun tá a fẹ́ káwọn ọba ṣe fún wa rèé. Kí sọba tó máa kàn dé tó máa no, a fẹ́ kí àwọn ọba yẹn gan kó wà concern lórí security àti protection of our properties. Look at it now. Igbo ti ń pàṣẹ l'Ékòó, àwọn ò ní wẹ́tọ̀ mẹ́ni. Ìgbà tí mo rí sí ọ̀rọ̀ tó bá ti ju ẹkún lọ, ẹ̀rín la máa fi rín. Mo jókòó títí tí mo rò pé ńgbà wo la débí? When do we get here? Àbí wọ́n ṣàmọ́jú mẹ́kọ̀ọ́ yẹn ṣáá? The only business hub tí Káàró Òjìrè ní, wọ́n ṣàmọ́jú mọ́. North ní tiwọn o, Kánò ni. Àwọn Yíbò ní tiwọn, Àbá ni. Oníkálukú ìran kọ̀ọ̀kan ọlọ́mọ̀ọ́mọ̀ fi tiẹ̀ sí. South South, Port Harcourt ni. Ọlọ́mọ̀ọ́mọ̀ fi toníkálukú sí ìran kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ tí ìran kan wà gbọ́dọ̀ fẹ́ máa wá claim ti ìran kejì. Níjọ́ wo ni Yorùbá ti lọ claim Abá mọ́ wọn lọ́wọ́? Nígbà ìbóyè wáyé o, Yorùbá ló no man's land ní Abá o. Kí ni wọ́n ń ṣe tán lábá? Èèyàn lókù kan manufacture lábá. Wàá rí bàtà Abá, wàá rí ṣòkòtò Abá, wàá rí ẹ́ńjìn mọ́tò Abá, wọn alábá made ni. Ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ bó ti gbọ́ fake tán ṣe wá láti bẹ̀. But torí pé Yorùbá wà tolerance, wọ́n accept Yíbò, wọ́n accept Haúsá, wọ́n accept Fúlàní. Tolerance wa ti wá di mùmú fún wa báyìí sìn, ó ti di nǹkan tó affect wa. Àwọn tó dẹ̀ jó lórí tó yẹ kó jẹ́ spokesman fún wa or spokesman, àwọn ẹni bẹ̀rẹ̀ sí ní jà. Àríkànnù wọn tó dìde tó bẹ̀rẹ̀ sí ní instigate àwọn míì against ẹnìkan, ìyẹn dẹ̀ fọ́ lẹ́rán wò. Bó la fẹ́ gbé yẹn dé? Eléyìí à ń sọ torí pé ká lè jẹ́ kó gun omi. We should bury the hatchet. Ó ti tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tètè rí nǹkan tó yẹ ká rí sí kó tó go out of hand. Ẹ̀yin ará Èkó, kí lẹ̀ ń ṣe sí i? Níjọ́ kìíní àná gbà tí wọ́n máa jàjẹ́ SARS, Lagos State yìí náà ni. They intentionally destroy a lot of properties l'Ékòó just to make sure ṣàpé Èkó develop, or just to make sure they stamp their stand l'Ékòó pé sẹ́ we have our authority there. This Lagos State náà lọmọ Yíbò ń lọ reps, lọmọ Yíbò ń jẹ commissioner, lọmọ Yíbò. Why? Sọmọ ìlú ti tán ni? Ṣé citizen ti tán ni? Enough should be enough. Ẹ gbàgbé pé wọ́n bí síbẹ̀, ẹ gbàgbé pé wọ́n bí síbẹ̀. If you are not with us, you are not with us. Ẹ pè yàn lọ́mọ Yorùbá, kò lè sọ Yorùbá 2 minutes. Ẹ dẹ̀ ní kó wá ṣe governor lé wọn lórí l'Ékòó. Are they fools there? Are they fools? Now wọ́n ti ń pàṣẹ sí pé 50% of community police must be Igbo. What about the other tribes? What about Yorùbá tó nílẹ̀ gangan gan bẹ́ẹ̀? Ọkọ̀ tó jíire tó nílẹ̀ fún rẹ̀. Why you people behaving like this? Kí ni pairing Igbo pẹ̀lú Lagos State? If that write up is true, it means wàhálà ń bọ̀. Ẹnìkan kọ write up kan lórí Rhodes Vivour. Mo wò pé Ntẹ́mi náà rò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní mo padà rí kà yẹn. N tí mò ń rò tẹ́lẹ̀ fúnra mi, ó lèmi náà padà rí kà nínú message yẹn, torí ní ìjọ́ kìíní àná ńgbà tí wọ́n dé, tí wọ́n sọ pé pẹ́pẹ́sẹ́ o, tí wọ́n ní pẹ́pẹ́sẹ́ o, ẹ ó yá, Rhodes Vivour ní everybody tẹ̀lé, tóun náà ṣe bí eréfe. I was telling people that for me, I refuse to accept pípọ̀ ọmọ Lagos State ní máyì. Ọdún ara àwọn òpìtàn oríṣiríṣi tán jáde tán wá pìtàn pọ̀ ọmọ Lagos State ni. Even at that, ká ló ọmọ Lagos State ni, relationship tó ní pẹ̀lú Igbo and èròǹgbà ẹ̀ láti gbalẹ̀ Igbo fún Lagos State, 90% ni. Because of that, that man supposed to be disqualified. And to God be the glory. Àwa náà rí tú táwọn Yíbò pa. Ah, in fact, the funniest part ni pé wọ́n filẹ̀ Yíbò lẹ̀ nígbà tẹ́lẹ̀ sàn yẹn bọ̀, wọ́n filẹ̀ Yíbò lẹ̀, wọ́n dìdí rọ̀ sẹ́kọ̀ọ́ gan ni, as if pé wọ́n fẹ́ jagun lẹ́kọ̀ọ́ láti gbalẹ̀. Ọmọ Yorùbá lẹ́dẹ̀ pé nígbà EndSARS, he led the group against Yorùbá, his purported tribe. Tá bá finá sórí òrùlé sùn, because tọ́lọ́ bá ní kí n tá à ń rò bọ́ sí, ẹ̀yin náà mọ bẹ́ẹ̀ kò ṣe máa rí fún wa, and that is why tó fi ranjú mẹ́kọ̀ọ́. Kò sí tá à nìtàn lẹ́kọ̀ọ́. Talk of airline, talk of sea line, talk of rail line, gbogbo ẹ̀ ló wà lẹ́tọ̀. The three means of transportation wà lẹ́kọ̀ọ́, so exportation will be so easier for us. Tọ́lọ́ bá ní kí n tá à ń rò bọ́ sí tán, tí Ìgbò bá ti wá claim ẹ̀ tàbí tán ti ní larger share, tá a ti ń bá wọn share Lagos State, kí lẹ́rù kó fẹ́ ṣẹlẹ̀? Ẹ jẹ́ kó wọ́n mì, ẹ jẹ́ ká béèrè ẹ̀tọ́ wa. Ní tó yẹ ká tán ní kó bó wa bọ̀ kó bọ́. Nígbà tí bàbá World Yorùbá Center, as I think, like World Yorùbá Center ní kíní yẹn jẹ́, tí wọ́n analyse àwọn nǹkan tí ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ kán tó lè declare nation, fine. Agbọ́nbẹ̀ pé elite governors, tèmi náà dẹ̀ ti sọ tẹ́lẹ̀, but where are these people? Are they ready at all? Ṣé wọ́n ti ẹ̀rí pé nǹkan kan ṣẹlẹ̀ sí ilẹ̀ káàárọ̀ oòjíire? Ṣáwọn ẹni mọ̀ pé nǹkan kan ṣe àwa mẹ̀kúnnù ṣá? Ṣáwọn ẹni mọ̀ pé àfi tí Fúlàní bá fọwọ́ kàn nú wọn, tí ó bá ti fọwọ́ kàn tẹ́ mọ̀ pé Fúlàní present? Why? Torí pé àwọn gbogbogbò pẹ̀lú ẹni tó encourage Fúlàní, 70% of them ni wọ́n ní màálù táwọn Fúlàní dà kiri ilẹ̀ Yorùbá. Báwọn ọba wa ṣe ní màálù làwọn governors wa ní, làwọn political functionaries wa ní màálù tí wọ́n ń bá wọn dà, tó dẹ̀ dáwọn Fúlàní ló bá wọn dà kiri. Ẹ wá ní kán bá Fúlàní jà. Kódà local government chairman ní wọ́n ní màálù. Àwọn ọba, mo mọ àwọn ọba first class kan tí wọ́n ní màálù tó jẹ́ Fúlàní ló bá wọn dà kiri. Jọ́gbọ́n fi kàn mí pé ọba alágbájá ló ní màálù tó ń dà lọ yìí o, átágbó màálù mẹ́fà, odidi ọba. Ẹ wá ní kíyẹn against bí Fúlàní ṣe ń ṣe wá, kò lè sọ̀rọ̀, wọn lè sọ̀rọ̀. Local dídà káàkiri náà ni wọ́n ń dà kiri. Instead kan create ranching lọ́wọ́ ara wọn àṣọ lówó náà. Irọ́ o, they don't do that. Now, ẹni yìí jẹ́ Adémọ́lá Adétáyọ̀. Ẹni yẹn kọ nípa Rhodes Vivour wípé Rhodes Vivour tá à ń sọ yẹn o, ó lọ trace ní lineage ẹ̀ wá bó ṣe kan Lagos State. Adémọ́lá Adétáyọ̀ sọ báyìí pé, ẹjọ́ ẹ bá mi display ẹ̀ kán lè mọ̀ pé mi ò kà lórí. Adémọ́lá Adébáyọ̀ sọ pé the act of this guy called Gbadebo Rhodes Vivour claiming Yoruba identity and ancestry of Lagos Is one of the greatest frauds that we have ever entertained in Yoruba land and a testimony to our carelessness as a people. Mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, àìbìkítà wa. Lóòótọ́ o, agbàgbà mọ́ra, àgbà àwọn èèyàn mọ́ra, aláìkí kálejò wá, à ń gbàlejò lẹ̀ Yorùbá, but carelessness ti wọ̀ ọ́. We don't care, I don't care attitude ti wọ̀ ọ́. Olè àjẹbánu ó ti wọ̀ ọ́. Bá a ṣe sọ pé kọ́ má talẹ̀ fún ààrẹ mọ́, bẹ́ẹ̀ náà làwọn ọba kan sì gbowó ńláńlá lọ́wọ́ ààrẹ tí wọ́n ń talẹ̀ fún wọn tán kí ẹ̀ ọba àta gbogbo ogún wọn fún wọn tí wọ́n ní káwọn sá ti lówó. Wọn wá yàtọ̀ sí àwọn tí wọ́n ń ṣòwò ẹrú jọ́kìnní àná, tí wọ́n ń ta ọmọ Yorùbá káàkiri fẹ́rú nítorí umbrella, gíláàsì ìwòpè tí wọ́n fẹ́ gbà, àtàbọ̀ tó ń gan àwo àwo tí wọ́n fi jẹun tí wọ́n ò rí rí. Wọ́n torí ẹ̀ wọ́n lè kó ẹrú 50 fún wọn kí wọ́n fi gbọ̀ umbrella ńlá tó máa ń ta láwọn ọba lórí. Àwọn yẹn náà gbọ́n, wọ́n á yá kó wá bìbà láti ìlú wọn. So selfish interest ó ti wà lára àwọn ọba tipẹ́. Ṣùgbọ́n mo gbé fún yín sà, Kábíyèsí Ghandi Ọláoyè, ní tí bàbá yẹn ṣe di sin, ó sì ń dùn mọ́ mi nínú. He went there and he asked for the survival of his country, of his city. Gbogbo àwọn nǹkan tí bàbá yẹn fẹ́, torí pé ó ń fìyà jara gbogbo ẹni bàbá yẹn lọ béèrè, á dẹ̀ rí i. Ìta ní káwọn ọba ṣe rèé, kì í ṣe kẹ́ lọ máa gbowó envelope lẹ́nu Àbújá. Tẹnu bá jẹ ojú àtì, tẹ́ ẹ̀ bá lánú béèrè tó jẹ́ envelope lẹ́gbà, ẹ̀ ní lè béèrè láíláí. Ọba tó dẹ̀ jẹ tìlú fẹ̀, ìlú ò mà ní gbàgbé ẹ̀. Èyí tó sì jẹ tìlú dahoro, òun náà nu Ọlọ́run ìtàn nígbàgbé òun náà. Kò ní yà mí lẹ́nu lọ́la tá a bá rí Ògbómọ̀ṣọ́ tó dàbí small London, tá à ń rí federal might, tá à ń rí federal presence ní Ògbómọ̀ṣọ́ lọ́la. I will not be surprised because their king has asked from me for it from Mr. President. Ọ̀dẹ̀ mọ̀ pé yẹn máa expedite action. Ọmọ wọn náà ló di governor láàrin ọdún kan àbọ̀ sí 2, ló ti sáré build gbogbo àwọn tó build sílùú yẹn bẹ́ẹ̀. Wọ́n tún lọ́ba ń sìn, ọba wọn náà tún wùwà kí ìlú yẹn kó sáré di ńlá. Ẹ̀yin ọba wa, ẹ jẹ́ ká emulate bàbá yẹn. Ẹ béèrè fún ẹ̀tọ́ ìlú, ẹ má béèrè fẹ́tọ́ ara yín. Tẹ́ bá béèrè fẹ́tọ́ ìlú, naturally lẹ̀tọ́ ara yín máa wá bá yín. Kódà aráàlú gan fẹ́ kú lé yín lórí. Kò ní yà mí lẹ́nu lọ́la táwọn ọmọ Ògbómọ̀ṣọ́, táwọn graduate wọn, tí 70% wọn bá wà employed. I will not be surprised tomorrow tí agricultural product tó bá di nǹkan tí wọ́n tó jẹ́ major cash crop fún àwọn ará Ògbómọ̀ṣọ́ lọ́la, because their ọba has already made it known to the government pé come, a ní àwọn nǹkan tẹ́lẹ̀ fi ṣe cash crops lọ́dọ̀ wa tó lè dowó ńlá. Ní tí gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ máa fẹ́ gbọ́ nìyẹn. Lọ́la tí gọ́ọ̀mẹ̀ntì bá rán minister for agriculture lọ́bẹ̀, ẹ lọ verify ìtọ́ba yẹn sọ. Tán bá rí bẹ́ẹ̀, ó parí nìyẹn. Wọ́n lè lọ gbé kíní juice ńlá kan kí gọ́ọ̀mẹ̀ntì gbé síbẹ̀, kán employ bíi 50,000, bíi 10,000 ọmọ ìlú, ó parí. Àbí ṣó possible kí gọ́ọ̀mẹ̀ntì dá factory ńlá síbẹ̀, kán employ ọmọ aráàta, kójọ́ ọmọ Abẹ́òkúta náà máa kókún bí àbọ̀mọ́ Ìjẹ̀bú? Ṣó possible? Ọmọ Ògbómọ̀ṣọ́ ló máa kọ́ ríṣẹ́ ń bẹ̀. Sóríire ò ti dé bá ìlú yẹn tú ọba wọn. Irú àwọn developmental project báyìí la fẹ́, irú àwọn developmental attitude báyìí la fẹ́ látọ̀dọ̀ ọba. Ẹ má wò wọ́n ràn lẹ́kọ̀ọ́, wọ́n ti fi Ìgbò ti ready láti claim Èkó. Máyì ń sọ nípa Rhodes Vivour. Báwo ló ṣe jẹ́? Ta ni Rhodes Vivour gan? Orúkọ ẹ tó kọ̀wé, tó kọ write up yìí ni Adédàmọ́lá Adétáyọ̀.
Ẹ tó tún ṣíà ẹ̀ ní Ajíbádé Adégbìtẹ́, ibẹ̀ ni mo ti rí. Page Ajíbádé Adégbìtẹ́ ni mo ti rí. But ẹni tó kọ gangan, 19 hours ago, Adédàmọ́lá Adétáyọ̀, ó ní the act of this guy called Gbadebo Rhodes Vivour claiming Yoruba identity and ancestry of Lagos is one of the greatest frauds that we have ever entered in Yoruba land and a testimony to our carelessness as a people. N tó sọ ni pé pípè tí Rhodes Vivour ń pè rẹ̀ ní ọmọ Ọ̀yọ́, ní ọmọ Lagos State, ó ní 419 of highest order ni o. Ó ní tó dẹ̀ fa ni pé àwa Yorùbá àti careless jù. You can't do that anywhere else in Nigeria, definitely not Anambra or anywhere on Igbo land. Láíláí láíláí, kò sẹ́ni tó lè dánrú ẹ̀ wò lẹ̀ Igbo. Àní kó o jọmọ ìlú wọn sẹ́ẹ̀ lóbìnrin, kó o kúrò nílùú wọn lọ fẹ́ Yorùbá, kó wá ló padà dé, ó fẹ́ wá gbàpò tí wọ́n ní gbà wọ́n ló ń sọmọ ìlú àwọn, wọ́n ní gbà fún ẹ kó gbàpò tí. Ìyàwó Akérèdọ́lù ní tí mi bá ṣe ó gbàpò tí wọ́n ní kò sáyè fún toró ti lọ fẹ́ Yorùbá. Ká tó wá sọ pé ẹni ọmọ Yíbò tó ń claim identity ilẹ̀ Yorùbá. Even àwọn tó ń claim ilẹ̀ Yíbò tó mọ̀ pé Yíbò ni wọ́n, wọ́n gbàpò tí lẹ́kọ̀ọ́ tó ń wọlé. Go to Àmúwò Ọ̀dọ̀fin local government, nǹkan tó ṣojú mi ni mo sọ yìí. Ẹ lọ local government yẹn, Festac kọ̀ọ̀kan, Yíbò ló ṣe olórí ń bẹ̀. You can't do that anywhere. Bẹ́ẹ̀ ni his great grandfather, ibi títàn ẹ̀ ti wá rèé o, bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ o, according to the man, his great grandfather, who was Garnet Rhodes Vivour, was born a full Igbo man in the town of Opobo in today's Rivers State, nígbà ayé King Jaja of Opobo. Wọn ọmọ Rivers State ni bàbá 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 ẹ̀, great grandfather. Now, Garnet was a contemporary of Herbert Macaulay, and their links dated back to Ajayi Crowther and Vivour. Ṣé gbọ́? Moving on. The grandfathers of Herbert Macaulay and Garnet Rhodes Vivour respectively. Crowther and Vivour were both rescued slaves who met each and many others like them in Sierra Leone and under the manipulative care of the British. Garnet traveled from Opobo into Lagos, probably encouraged by Ajayi Crowther, and he later married a Saro lady from the Rhodes family, and that is where he got his name to become Garnet Rhodes Vivour. Even the ancestry of the Saro lady can't be exactly determined, but Garnet was surely Igbo. How then can his descendants ever be Yoruba? Ṣé ń gbọ́ báyìí? When Garnet got his son from the Saro lady, Saro, àwọn ará Sierra Leone ni wọ́n ń pè ní Saro. From the Saro lady, he named him Akinwunmi, and he took up full Yoruba identity from there, torí pé kò ló ń gbé. Just one generation and they already claimed Yoruba ancestry. Nígbà tí ẹni yẹn máa bímọ, torí pé ilẹ̀ Yorùbá náà ń gbé, ó sọ ọmọ yẹn lákínwùmí. Ẹ má wá gbọ́ ta lákínwùmí bí. That Akinwumi was contemporary of Nnamdi Azikiwe, and I can bet my life savings that men like him gave Azikiwe his inroads to Herbert Macaulay and Lagos politics. Gbogbo alamọ̀tán tún tí Herbert Macaulay Nnamdi Azikiwe tá agbowó alágbọ́tàn tó pa. Ọ̀rẹ́ jọ ni wọ́n, irọ́ irọ́ náà pè contemporary, irọ́ kan náà ni wọ́n, ọjọ́ ló gbá ní. Now, these people pretended to be Yoruba, but as well still see with them today, they never lost contact with their Igbo-ness. Moving on. They were there living their Igbo spirit and manipulating the naive Yoruba people into liberalism. This is the way Azikiwe got into Yoruba land and Yoruba neck. Akinwumi was the one who gave birth to Wale Rhodes Favour, who married Nkechi from Anambra to get the one called Gbadebo Rhodes Favour. Ṣé ti gbọ́? Àwọn òbí Rhodes Favour lẹ́ ń gbọ́ yẹn. Ibi tó dẹ̀ ti wá lẹ́ ń gbọ́ yẹn. Òun rèé o, àwọn òbí ẹ̀ ni wọ́n ń sọ yìí. Any attempt tá a bá ti fi àgbàdo sábẹ́ tá a ti ń gbìn ká, tá a fa àparò sábẹ́ dáadáa, tá a fọmọ àparò sábẹ́ tá a wá ń gbìn ká, ẹ̀rí pa waste time ni, ayọ̀ jẹ tán kọ̀ọ̀kan ni. Any attempt fún wa láti fi Yíbò jẹ governor l'Ékòó, ẹ gbàgbé Lagos State. Ancestral women ni wọ́n ní lineage ẹ̀, òní ẹni ló bá wa ló tú yìí. Akinwumi was the one who gave birth to Wale Rhodes Favour, who married Nkechi. Akínwùmí ló bí bàbá Rhodes Favour tí orúkọ ẹ̀ jẹ́ Wálé Rhodes Favour tó fẹ́ Nkechi. Nkechi yìí láti Anambra, òun ló wá bí Gbadebo Rhodes Favour tó lóun du governor Lagos State. Gbadebo doesn't think in Yoruba and can hardly string up sensible Yoruba sentence, but he speaks excellent Igbo. Yes. Nígbà Yorùbá máa fún lẹ́sìkús, wọ́n nílẹ̀ Igbo lè gbé ló fà torí pé ìyá ẹ̀ jẹ́ Igbo. He himself further married Ife, the Igbo daughter of a notorious Biafran genocidal army officer. He even led IPOB to execute EndSARS in Lagos State. But he wants you to believe that he is a Yoruba man and even has the courage to call Yoruba people from other states as intruders in Lagos State. The nerves of these people, imagine such an Igbo character calling me non-Lagosian. Àbí ọmọ Igbo tó ń pè èèyàn nìkan ní non-Lagosian. When I was born in Lagos and all my ancestors of uncountable generations from both parents were born in Yoruba land of Ijebu. Till today, there are so many brain dead Yoruba people who don't understand these simple things of existential threats building around us. Till today, that Gbadebo, a boy who hardly has any record of useful private or public work experience on the CV, is still going around aiming to govern a sophisticated Lagos. What an insult. This has to stop. We will rise up against it. Nígbà tí àwọn ọmọ ọkọ kò ní bá wọn ṣiṣẹ́, kò ní bá wọn ṣiṣẹ́ ọmọ àlè. Adédàmọ́lá Adétáyọ̀, 7 September 2025. Wọ́n tún kọ sí wípé no matter what you do always, you should always remember that his name is Chinedu. His name is Chinedu. Ọlọ́run á yọ́nú sí wa. I have no business and I have no grudges with Rhodes Vivour become president or become governor or become anything, but not in Lagos State.
Because Lagos State is too sensitive to we Southwest for any Igbo to come and claim from us. A ní láti fúnra wa ní brain. Wọ́n ti ń gbà lẹ́ẹ̀rí yẹn o, wọ́n ti ń claim ẹ̀lẹ́ ń gbọ́ yẹn fún wọn láti máa pàṣẹ pé 50% community police must come from Igbo. Although they should go and tell that story to the gods. Mo jẹ́rìí àwọn ará Èkó, not Lagos State. Bí kéèyàn ló fẹ́ gbà Ìbàdàn lọ́wọ́ wa. So mo kàn fẹ́ rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ abẹnugan àtàwọn tí wọ́n lẹ́nu wípé kì í ṣe Lagos State nìkan, gbogbo ilẹ̀ Yorùbá generally, ẹ jẹ́ ká beef up security. Ẹ tí ẹ wo ṣé tìjú kọ́ ká gbọ́ pé a ní Yorùbá as president. Bàbá lọ béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ẹ̀. Àwọn tó rí gbogbo gbọ́dọ̀ ó yẹ kóun náà mọ̀ pé mo gbọ́dọ̀ secure ilẹ̀ mi. Babangida kò dúró k'anybody wá bá òun, ó secure ìlú ẹ̀ straight ni, ó dẹ̀ fún wọn nínú, fún wọn gbogbo ẹ̀. Tinubu, ẹ bá wa secure ilẹ̀ Yorùbá náà o, ọmọ Yorùbá nìyí o. Ẹ̀yin tẹ́ ẹ wá jọba wa, ẹ̀yin náà ẹ lọ béèrè ẹ̀tọ́ yín, ẹ lọ béèrè ẹ̀tọ́ yín. Ààbò ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ jẹ yín lógún ju gbogbo òpò tó ń kẹ́ tún máa dùn lọ. Wọ́n fi ẹjẹ lè mọ́mọ́ tún dùn sẹ́ríkí ẹ fẹ́ dọ́lọ́ ni. Ẹ fi ìgbèjà àgbà méjì, ẹjá fi yẹn lẹ̀ ká security ìlú wa ló yẹ kó jẹ wá lógún àti welfare ìlú tí mò ń govern ìbá lè fẹ́ rí àti gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire generally. Tẹ́yìn ọba bá ń jà, kí ló tún kó àní hope mọ́ ló mì nìyẹn. There is no hope. Nǹkan tá a rí rèé tá a ní ká gbé wálé ni pé ẹ̀yin Yorùbá, a ní láti wá nǹkan ṣe o. N táwọn Yíbò tún gbé wá rèé o. Part one yẹn, part two lọ́dọ̀ Yèyé Dára láàárọ̀ yìí lórí fídíò kan tẹ́nìkan send sí mi láti page, láti channel Yèyé Dára lórí YouTube. Ẹ̀yin tẹ́ bá tí wo fídíò yẹn lọ wẹ́rí nǹkan tí mò ń sọ. Mo rí lọ́dọ̀ Yèyé Dára láàárọ̀ yìí ni mo rí pé àwọn Fúlàní, ẹ̀yin Kìrìsìtẹ́nì ilẹ̀ Yorùbá, ẹ má sùn o. Èmi ò against ẹ̀sìn kankan. Mo dẹ̀ mọ̀ pé ọgbọ́n míì ní Fúlàní tó ń bá bọ̀. Màá ní kán play fídíò yẹn fún wa sí. Mo mọ̀ pé ọgbọ́n míì náà tún bá bọ̀. Orí ẹ má tún gbàgbé, orí Yèyé Dára ni mo ti rí fídíò yìí, bẹ́ẹ̀ ni mo ti rí. Now, mo rí táwọn Fúlàní káàkiri the whole Africa, wọ́n emerge sí, wọ́n converge sí Nàìjíríà. Wọ́n wá mọ̀ọ́mọ̀ wọ́n fi Christianity, ẹ mọ̀ pé wọ́n ti ń pariwo pé they are Islamic sect, Islamic sect ni wọ́n. Náà wọ́n wá change system wọn. Ọlọ́run àṣàánú wa wà kúkúrú ògo bí mẹ́ta ṣe o. Wọ́n wá change system wọn sìn, wọ́n ò lo Islamic identity mọ́. Wọ́n wá láwọn preach gospel, Jesus gospel. Nǹkan tún bá dé sí nìyẹn o nílẹ̀ Yorùbá o. System tèmi tún rí tán tún bá dé nìyẹn. Wọ́n láwọn preach Jésù fúnra wọn, so wọ́n lè fi opportunity yẹn wọlé the whole Africa. Ẹni tó narrate yẹn, ó ń sọ fún wa ń bẹ̀ pé máa gbogbo yín náà máa wò ó sí. Ẹni yẹn sọ fún wa ń bẹ̀ gbogbo country, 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 country táwọn Fúlàní yẹn ti wá káàkiri. Another strategy tún rèé o. A tètè pariwo síta o, Nigeria government, ẹ̀yin government ilẹ̀ káàró òjíire, ẹ jọ̀ọ́, ẹ bá wa tún ṣiṣẹ́ lé o. This is another style tó tún gbé dé o. Gbogbo wọn converge all in the name of Jesus. Wọ́n láwọn preach gospel fúnra wọn. Ẹ̀yin Christian, ẹ má sùn o, ẹ tètè deny wọn, ẹ mọ̀ wọn rí. Gbogbo àwọn mùsùlùmí tí sọ pé wọ́n ń ṣe ara wa, irọ́ ní, Islam kan náà ń ṣe yìí. Because of that, they now want to switch to Christianity now. Ṣé Christianity ní kó máa pààyàn? Ṣó wà ní Bible bí tó ti ní kó máa dúyàn? Ṣó wà ní Bible bí tó ti ní kó máa gbéyàn kan lọ máa gba ransom? Ẹ má jẹ́ kó tún fi rẹ́dẹ̀rẹ́dẹ̀rẹ́ yìí náà lára bí nǹkan ṣe fún Islam o. Ẹ tètè káwọn bíṣọ̀bù nǹkan kan oníkálukú tètè pariwo síta kẹ́ ẹ̀ deny wọn. Ètò fi bojú sí táwọn fi converge tá a gbọ́ síta tó ń sọ síta, ọ̀tọ̀ ní tí wọ́n sọ nù kọ̀rọ̀, ọ̀tọ̀ ní meeting tí wọ́n jọ ṣe láàrin ara wọn. Christianity ni wọ́n fi bojú.
Ẹ we all converge here to preach the gospel of Jesus to ourselves. Mo ní pàrọ̀ àwọn 419. Ẹ̀yin mọ Jesus rí? Ẹ pariwo aláwọ̀ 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 títí tí ẹ rí i pé kò pé eyín, ẹ ti para ẹ tún lọ Jesus nísìn. Bóyá rí wòyà nígbà wọn máa tún lọ́dún 2, bóyá rí wòyà lọ́ máa tún láwọn ṣe. This is another strategy from the Fulanis. Tí Christian náà bá rí wọn, inú wọn á dùn. Wọ́n ní wọ́n ti gba Jésù, wọ́n ní they are all now born again. Àwọn náà gbé wọn mọ́ra. Irọ́ ni o. Àṣẹ nìkan ní fíìmù kan ní wọ́n gba orin tó bá gbórí dúró. Irọ́ ní. 419 ni wọ́n, 19 pátápátá ni wọ́n o. Wọ́n fẹ́ gbá wa ní. We should be very, very, very careful. A gbọ́dọ̀ lajúlẹ̀ kẹ́ rí wọn o. Christians, please deny these people. Wọ́n pọ̀ rẹpẹtẹ, wọ́n pọ̀ gan. Wọ́n wọ mú ẹ wo nọ́mbà yẹn, á fẹ́ wọ 1 to 2,000 tí wọ́n converge lóòótọ́ lóòótọ́. Ẹni yẹn wá narrate bọ́n ṣe ráwọn yìí o, àwọn Fúlàní from Ghana, Fúlàní from Togo, Fúlàní from Burkina Faso, Fúlàní from Nigeria, kìíní kan, we all converge here to preach the gospel of Jesus Christ. Mo ní fúlò ráwọn 419, ọ̀nà tẹ́ tó gbà yọ rè ìtọ́ fẹ́ fi bojú ni o. Mùsùlùmí ti reject wọn pé láéláé, Islam kọ́ lélẹ̀. Èyí tó tún fẹ́ táwọn ọ̀nà Christianity náà tún fẹ́ gbé gbà. Let all can let them deny these people, let them deny them páwọn ò mọ̀ wọ́n rí. Gbogbo wọn must get out of Nigeria, all of them, torí pé lẹ́yìn tí wọ́n á mọ system tí wọ́n fẹ́ gbé yọ pẹ̀lú tí wọ́n ṣe yìí. Ẹ jẹ́ á jọ wo fídíò yẹn.
Hallelujah, glory to God. This is Evangelist Mocho in the desert Sahel of Fulani. So I'm here to bring report of what God has done in this 4 days program that we have here with the Fulani people. You see that they came all the way from Ghana, Burkina Faso, Benin Republic, Nigeria. We gathered them here, feed them, and also give them the gospel of nothing but Jesus Christ. We tell them Jesus is Lord, is the Savior, is the Word of God, is the Spirit of God. Bring the buzu, those yellow ones that are merciless. God really used His word, the word of His grace, and has bring them into salvation. These are them. I'm here. We came with this radio device. It was not enough for us. We share the ones we can share. All the ones we came with has finished. From here, I'm still going to another vicinity that will take me over 400 kilometers to carry this gospel to them. I want to appreciate God. I want to thank God for everything. You can see them here now. We came for the cultural dance. The Fulanis are many. So I'm here. God has brought me into this vision, into this mission. I want to thank all partners that has contributed. I want to tell you this is the doing of the Lord, and it takes a man of grace. So we are here to take over the Fulani and preach their love.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ríran wò? Ẹ wo èrò bó ẹ inú, ẹ wo àwọn Fúlàní bó ṣe tó, ẹ wo wọn bó ṣe tó. Wọ́n ti mọ̀ pé àwọn èèyàn máa wọ́n máa rí sáwọn, wọ́n yà fi Jésù bojú. Ẹ̀yin kan tẹ́ wà ní charge Christianity Nigeria, ẹ tètè jáde. System kan lára bí yìí ń bá bọ̀ o. Deny their identity, they are not part of you people, because èmi mọ̀ pé Christianity, they are not violent. The same thing Islam tèmi ń ṣe is not violent. Àwọn wèrè yìí ló kó bá wa. They are now changing to Christianity now. Àwọn wá preach the gospel, we come to preach the gospel of Jesus Christ. Níbo? Fúlàní, irọ́ náà ń pa o. System tí wọ́n fẹ́ lò fún wa tó tún fẹ́ fi ráyè kó àwọn tó kù wọlé ní Nàìjíríà, tó tún fẹ́ fi ráyè kó àwọn tó kù wọ Nàìjíríà, ó ní wọ́n tún bá bọ̀ o. Ẹ wò wọn, àwọn tó wá preach the gospel of Jesus Christ. Ẹ ọkùnrin yẹn lẹ̀ wò yẹn, ẹni tó ń analyse, ẹ kúkú ti wò ṣẹlẹ̀ ìjọ Christian báyìí. Don't mind them o, irọ́ ni wọ́n ń pa. System tí Fúlàní tó fẹ́ fi wọlé ó lẹ̀ ń wò yẹn. Ọ̀dọ̀ Yèyé Dára ni mo ti rí fídíò yẹn, and I was like, kí ló ṣẹlẹ̀? The same thing táwọn Yíbò náà ń ṣe nìyẹn. Ṣó dáa kí méjèèjì máa ṣẹlẹ̀ papọ̀?
Fúlàní lọ́tún, Yíbò lósì, káwa Yorùbá dẹ̀ wá máa bára wa jà. Ìtàn tí ò gbé wa anywhere là ń pa kiri. Àwọn tó dẹ̀ máa lo nǹkan tí ń lò, àwọn yẹn ń lò, they are rooting us. Àwọn yẹn ń wọlé sí wọn lára lọ. Ọ̀tọ̀ ní táwa ń ṣe. This is a wake up call fún gbogbo àwọn tó bá já láṣẹ ilẹ̀ káàró òjíire. Ẹ má jẹ́ ká lùsì ìran yìí, ẹ má jẹ́ à lùsì ilẹ̀ yìí. Tá a bá ń ṣe báyìí lọ, èmi jùwọ́, ìwọ ojú mi, kíní kan kẹ́nìkan tó jáde pam, kọ́ba kan tó sọ̀rọ̀ pam, wọ́n ti jáde fún àwọn kan tí ẹ̀ wà specially, wọ́n ń retí ẹni fẹ́ against wọn ni. Ìsìnlẹ̀ máa rí wọn tó máa sọ̀rọ̀ burúkú, àwọn ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ létí, àwọn ọ̀rọ̀ tó ń banújẹ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó mo fàsìkò yìí pé ẹ̀yin tí ẹ jẹ́ olórí wa, ó rèé o, ó la report fún yín, à ń retí action lé lórí. Ẹ má gbàgbé, dictionary wa ó sì wà fún títà fẹ́yìn tẹ́ bá nífẹ̀ẹ́ sí. Dictionary náà rèé, ó sì wà fún títà fẹ́yìn tẹ́ bá nífẹ̀ẹ́ sí. ₦29,000 ó ní à ń tà fẹ́yìn tẹ́ bá nífẹ̀ẹ́ sí. Ó sì wà fún títà. Bákan náà ni pé Dr. Mayegun, ẹ̀yin tẹ́ ti pè wọ́n dáadáa dáadáa, mo rò pé ẹ ti mọ̀. Ẹ má bá mi kọ sí comment káwọn tó kù lè mọ̀ pé bàbá yìí, mo gbà fún ó káre, ó kúṣẹ́, ó ń gbìyànjú. Àìmọye àwọn tó ní problem, tó lárùn kìíní kan tó lá, gbogbo wọn náà ti ń lọ bá a. Kódà màmá kan pè mí tó ń ké láàárọ̀, ọmọ sọ̀rọ̀ ọ̀sán àná bíi 11, bíi 12:30, tẹkútẹkú, bàbá gbàgede, ẹkútẹkú nìyá ẹ fi ṣàdúrà fún mi. Màmá, àmì àmì, kí ló ṣẹlẹ̀ náà? Ní Dr. Mayegun tẹ́ pè fáwọn táwọn lọ bá ẹ tẹ́ gbé wáyẹ, àwọn pè lórí fóònù kíní láti abroad. Àwọn nǹkan tó dẹ̀ fi ránṣẹ́ sí ìyá yẹn, to God be the glory, màmá lóun ti fẹsẹ̀ ń rìn gbẹ̀yìn sìn. Àwọn nǹkan tó dẹ̀ ṣe ránṣẹ́ sí màmá, màmá nígbà tó kọ́ charge òun ló ń wò pé owó kékeré iṣẹ́ ní máa lè ṣe nǹkan kan ṣá. To God be the glory. Ìtí mo ṣe ń polówó Dr. Mayegun ò ti tòṣù 2 o, ètò bóyá ló sì jòṣù kan àti bí ọ̀sẹ̀ mélòó lọ. To God be the glory. Màmá láwọn fúnra àwọn, èmi ò mọ wọn níbì kan jẹ́ Peckham, ọ̀rọ̀ mi ò dé London rí. Wọ́n níbì kan ní Peckham làwọn tí ń fẹsẹ̀ rìn bọ̀ fúnra wọn, wọ́n mọ̀ mọ̀ àwọn rìn lọ Peckham, mọ̀bí tó jẹ́ Peckham o. Wọ́n ní Peckham làwọn tí ń fẹsẹ̀ rìn. Wọ́n bá mi sọ̀rọ̀ bíi pé àjọ ń gbélé. Ṣé lè believe Peckham mi ti fẹsẹ̀ rìn bọ̀ sí mi ti lọ kíní ẹ mi ti lọ kọjá làjẹ́ o, kò tí ì gbọ́. Ọlọ́run ṣeun. Màmá ṣe sá ti rí wòsàn náà wọ́n rí. Ọlọ́run ṣeun. Dr. Mayegun, to God be the glory. Inú mi dùn láti gbé bàbá yẹn wá sí channel wa. Wọ́n mọṣẹ́, wọ́n mọṣẹ́. Mo ṣàìsí pé wọ́n mọṣẹ́. Àwọn òde ń ṣe 419 bíi tẹ́nìkan tá a ti gbé wá rí. Iṣẹ́ ìrántí pa gbẹ́ nìkan wá rí ẹ o tó jẹ́ 419. Mo mọ̀ mọ́ kódà ó ra mọ́tò fún mi, mo ní mi ò fẹ́. Ó tún ti wà lọ́dọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ kan tí gbogbo yín mọ̀ ń sìn. Wàhálà tí wọ́n nìyẹn kan jọ máa ṣe. So ẹ pè Dr. Mayegun sórí phone number, ẹ máa rí phone number wọn bẹ̀. Ẹ pè wọ́n sí orí phone number yẹn, kẹ́ ẹ ṣàlàyé nǹkan tí ìrànlọ́wọ́ tẹ́ bá fẹ́ látọ̀dọ̀ wọn. Anytime tẹ́ bá pè wọ́n tí wọ́n bá gbé, ẹ pè mí. Ẹ dẹ̀ máa jẹ́ kán mọ̀ pé láti ọ̀dọ̀ bàbá gbàgede mọ̀ òun lẹ ti pè wọ́n, so that wọ́n á lè attend sí yín dáadáa specially. Torí mo sọ fún wọn, gbogbo ẹni bá wá látọ̀dọ̀ tèmi, gbogbo nǹkan tẹ́ máa ṣe fún wọn, the best ni kó máa jẹ́. To God be the glory. Bákan náà ní pẹ́yìn tí ẹ bá mi dá sí ọ̀rọ̀ màmá tí ó sì ní cancer ọyàn, lágbára náà ọ̀sẹ̀ tá a mú yìí, máa send owó ìyá yẹn sí. Mo fẹ́ lọ tẹ́lẹ̀ ní but àyè yẹn ò yọ. Màá pè wọ́n, màá send, màá ní kó send account, màá send nǹkan tí mo rí gbà sí wọn l'account. And as from ìgbà tí bá ti send owó yẹn, mi ò ní sọ nípa wọn mọ́. Ẹni bá sì wò pé, well, I want to give that woman, you can call, I will send to her. But àfẹ́kẹ́mi tún sọ̀rọ̀ ẹ̀ mọ́ lórí program yìí rárá. Ìjọ ń bá ti send owó yẹn sí mi ní sọ kankan mọ́. Tẹ́ ẹ̀ bá ti gbọ́ kí n sọ ní ti mọ̀ lórí ẹ̀, mi ò sẹ́, mo ti send owó ẹ̀ sí. Mo lè mú receipt ẹ̀ wá kí n wá fi hàn yín. Táwọn èèyàn bá ní kí n ṣe bẹ́ẹ̀, táwọn èèyàn bá ní kí n má ṣe bẹ́ẹ̀, mi ní fi receipt ẹ̀ hàn for our own security reason and kó bá tún má làláàánú jìnnà sí ẹ mọ́ Yorùbá.
Ìsìn náà máa ní ẹ̀ mo ti gba iye báyìí, bí iye báyìí ti wà lọ́wọ́ ẹ̀, kán má ràn lọ́wọ́ mọ́, kó rá láàánú, kó lọ ń jẹ́ kí ọyàn tó fẹ́ ṣe operation yẹn, kó lọ ń jẹ́ kán rí ṣe òlàdúrà mi. Mi ò rí half of iye tí wọ́n need. Half of 7 million is 3.5. Mi rí 2 million dé pé kódà 1.5 yẹn lé díẹ̀ ni mo rí, kò wọ two rárá rárá. Àwọn èèyàn dẹ̀ dá sí mọ́. Iye tí n bá rí last last náà ni màá fi lẹ̀. Ó ní aṣọ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wo ètò ìgbóyin la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn méjèèjì tí wọ́n kanlẹ̀kùn káàró jíire lásọ̀rọ̀ wọn yóò bá ẹ má jẹ́ àfiná sórí òrùlé sùn o, ẹ má jẹ́ àfi àparò sábẹ́ ká máa gbìn ká o, kábàá má kábàámọ̀ ni lẹ́yìn wá ọ̀la. Ilẹ̀ káàró òjìrì ò ní bàjẹ́ lágbára Ọlọ́run Ọba. Wọn ò nífẹ̀ẹ́ lòmíì ṣe wá o. Àwa ni wọ́n bí síbí, àwa la nílẹ̀ bí, àwa náà lájèrè ẹ̀ lágbára Ọlọ́run. Mo fẹ́ fi àsìkò yìí kí ìyá wa, Ìyáàfin Dọ̀kásì Fagbọ́rún. Ení ni àná ni wọ́n ṣe 68 birthday wọn. Ó kù 2 kí wọ́n pé 70, 70. Ẹ o, lágbára Ọlọ́run, màmá, bẹ́ẹ̀ ti ṣe ń ṣe birthday yín ní àná, lágbára Ọlọ́run Ọba, ẹ ṣe 80, ẹ ṣe 90, ẹ ṣe 100. Ẹ bá pé 108 àbí 110, ẹ ò kẹ́ ẹ lọ ra àrùn ẹṣin wá nígbà náà. Ẹ lágbára Ọlọ́run, ẹ túbọ̀ dàgbà, ẹ dògbà. Wá tá à ń bọ̀ lẹ́yìn náà tá jọmọ yín, àwa náà dàgbà, á dògbò lágbára Ọlọ́run. Màmá yìí sọ̀rọ̀ kan tó yà mí lẹ́nu. Wọ́n ní àwọn òṣèlú aláriwo, wọ́n lówó tó yẹ káwọn fi pariwo. Arábìnrin kan wà nílùú àwọn tí ọkọ ẹ̀ kú, kò dẹ̀ rúlù lọ́wọ́ kinní kan, àwọn fẹ́ fi owó yẹn establish fún. Ah, ẹ ṣe mo lanu pé màmá, kẹ́ ẹ lè mọ ẹ̀dá tó lọ ń dá àwọn èèyàn bíi MON tiwa ní Nàìjíríà, MBE làwọn ní UK, MBE làwọn gbà ní UK. Bí ká sọ pé MON tán gba national award, bẹ́ẹ̀ náà ni làwọn ṣe gbà ní ìlú òyìnbó. Ó dà pé member British Empire bí nǹkan kan, báwa ṣe jẹ́ member Order of Niger bí, bẹ́ẹ̀ náà ni member British Empire bí tèmi bá ṣì, àwọn náà gba oyè yẹn ní UK tí wọ́n wà. So màmá wa ṣe birthday lánàá, lágbára Ọlọ́run, ẹ dàgbà, ẹ dógbó, gbogbo tó tara yín jáde, ẹ ní fojú sunkún wọn. Bákan náà ni onílù wa tá a máa ń lò ká tó wọlé, Mr Jamiu, ẹ tẹ́ ń wò tó lùlù yìí, òun náà ṣe birthday tiẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Mo máa ń gbàgbé gbogbo gbà láti kí wọn, ẹ má bínú o. Mr Jamiu tá a tún mọ̀ sí Ṣàwòrò nílùú, tí wọ́n jẹ́ onílù BGI TV, mo kí wọn, kí wọn, kí wọn, kí wọn. Mo kí wọn ní tológun tológun, mo kí wọn ní tẹ̀ṣọ̀tẹ̀ṣọ̀. Ẹ o, lágbára Ọlọ́run Ọba, èyí tẹ́ ẹ ṣe lọ́dún yìí kò ní jáṣe mọ́ lórí ilẹ̀ lágbára Ọlọ́run. Ẹ tún ṣe tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ tẹ́ wò tó lùlù yìí, òun ló ṣe ọjọ́ bí ní ọ̀sẹ̀ tó kọjá. Ó ní ọṣẹ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò ìgbò yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébá Sàbílẹ̀ bàbá tíṣà lábẹ́òkúta. Ọ̀rọ̀ tó ń lọ náà lètò, ètò lọ̀rọ̀ tó lọ. Ẹ máa subscribe fún channel yìí kẹ́ ẹ lè máa rí àwọn ohun tí a bá ṣe lórí ìkànnì yìí. Musain, ó dàbọ̀.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti gbóhùn.